Ẹ káàsán àti ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò mi. Nísìnyí mo mọ̀ pé ẹ mọ àwọn ojú yìí. Mi ò ní láti tún ṣe àpèjúwe wọn mọ́ torí pé ẹ mọ̀ pé àwọn èèyàn gidi. Ṣùgbọ́n bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni o, ẹ tí ì rí wọn rí, màá jẹ́ kán sọ̀rọ̀ nípa ara wọn. Ó yá, ẹ bẹ̀rẹ̀.
Ẹ káalẹ́ níbi Tí ẹ bá wà.
tí ẹ bá wà.
Orúkọ mi ni Ayọ̀mídé.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ènìyàn, orúkọ mi ni Raphael.
So lónìí a máa ṣe nǹkan tó yàtọ̀ díẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà míì á ka nǹkan táwọn èèyàn ní láti sọ nípa ara wọn pé ah, nǹkan tó ń ṣe mí rèé o, ìṣòro mi rèé o. Ṣùgbọ́n lónìí àwọn èèyàn sọ nǹkan tó fẹ́ sọ fún wa. A wá máa pinnu láàárín ara wa pé ṣé àwọn gangan ni wàhálà àbí ẹni tí wọ́n bá ní nǹkan pọ̀ ló ní wàhálà. Ta ló ní wàhálà gangan? A kọ́kọ́ bẹ̀rẹ̀, máa ka nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ìṣòro yẹn, tẹ́ni yẹn ní. A wá sọ̀rọ̀ nípa ẹ̀, kí la rò nípa ẹ̀, ṣé a sọ pé ẹni yìí ló dáa, bẹ́ẹ̀ ni yìí kọ́. A wá béèrè lọ́wọ́ ara wa pé ta ló ní wàhálà gangan? Ta ni wàhálà wà lọ́wọ́ ẹ̀? Ta ló mú mi tí ò lè gbé kọ́ọ̀pù lẹ̀? Ṣó yé yín? So, ìṣòro kìíní, the first problem. The husband, so this lady is the one writing, the writer is a lady. She's saying her husband went away for work to a different state for 2 months. When he got back, she was really happy to see him. But then the mother-in-law came to the house because she hasn't seen her son for a while. And then she wouldn't leave them alone. So her room is right next to, the mother-in-law's room is right next to her and husband's room. And every time they want to go out for dinner, the mother-in-law tags along. Like, even in the house, when they want to go into their room to talk, she comes with them. She literally would not leave them alone. And then they thought she was going to stay for like 2, 3 days, like welcome back her son. But she's been here for 10 days now. The wife eventually gets frustrated and tells mother-in-law that I want to sleep with my husband, and if you don't want to see it or hear it, you need to go home. The mother-in-law got angry, went home, but then called and was like ranting that the wife doesn't have respect for herself, she doesn't have respect for the mother-in-law, that why would she speak like that to her? So is the wife the problem? Ṣé ìyàwó yẹn ló ní wàhálà? Kí lẹ rò?
Rárá.
Rárá. Torí Bíbélì sọ wípé
Lọ bẹ̀. Gbé wọn lọ síbẹ̀.
Ó sọ pé you will leave your father and mother's house. Kò sọ pé o máa
wà pẹ̀lú wọn.
Wà pẹ̀lú wọn, pé màmá ẹ̀ máa wá sí ilé marriage àti bàbá wọn. No, ó sọ pé ẹ máa, you will leave your mother and father's house. So
Bọ̀ àwọn èèyàn lè sọ pé ó kàn gbà fún bóyá bí ọ̀sẹ̀ 2.
Ọ̀sẹ̀ 2.
Why tó lè dúró kí ìyá lọ? Why tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí ìyá?
Obìnrin yẹn, nǹkan tó ṣe kò tó dáa pé
No, use English.
Okay. She should have gone to ọkọ.
Try and mix it Then, mix it, mix it.
She should have gone to the ọkọ. Kó sọ pé màmá ẹ̀ ó láti lọ bá sọ̀rọ̀. Then strike one nìyẹn. So tí bá, if the grandma now kò gbọ́ràn, then ó lè sọ̀rọ̀, but
O rò pé ó yẹ kó lọ sọ́dọ̀ ọkọ.
Kó sọ fún màmá wọn pé màmá ẹ láti lọ o, torí you need to set boundaries.
Òótọ́ ni. Kí ló rò?
I mean, fún èmi, kò ń ṣe ìyàwó ló wà that did wrong.
Okay. Òun kọ́ ló ní wàhálà.
Yeah, òun kọ́ ló ní wàhálà. Ìyá ọkọ, òun ni, you know, ó mature, right? Ó dẹ̀ ní experience. So, ìyá ọkọ should know nǹkan tó dáa láti ṣe. So, kò need, bí Ayọ̀ ṣe sọ, kò need láti stay there for, you know, that long period of time. So, yeah, ìyá ọkọ is.
Ṣùgbọ́n ṣé nǹkan tó sọ sí ìyá ọkọ ṣó dáa? So, ẹ̀ ń sọ pé ó yẹ kó bá ìyá ọkọ sọ̀rọ̀, ó dáa.
Yeah.
Ṣùgbọ́n kí ló dé tó fi sọ fún ìyá ọkọ pé, "Oh, sorry ma, like, I just really want to spend some," kí ló tó fi sọ pé, "Mo fẹ́ bọ́kọ mi sùn"?
Yeah. Yeah.
Ẹ ní láti get out of here.
Exactly.
Otherwise, ẹ máa
Yeah.
Ó ti bí.
Ó wà very frustrated and, you know, ó wà very frustrated and òótọ́ ọ̀rọ̀ ló sọ. But, you know, bí àwọn Yorùbá ṣe máa ń sọ, two wrongs don't make a right, ṣé o mọ̀? So, nǹkan tí ìyàwó sọ kò dáa. And, you know, nínú Bíbélì, you know, our requirement is to, you know, we should have, what's respect Yorùbá?
Ọ̀wọ̀.
Ọ̀wọ̀ fún àwọn òbí wa. So, yeah, two wrongs don't make a right.
So, níbo la wá wà?
So, mo wá, ultimately, Yeah, ìyàwó kọ́ ló ní wàhálà.
Òun kọ́ ló ní wàhálà.
Yeah, mo agree.
Second one.
The writer has a best friend who has a partner that the writer doesn't really like. The partner is reserved, doesn't really make an effort to join in. The writer is having a wedding, and her best friend's partner came to her and asked her that can she propose on the writer's wedding day? And she was like, it would help you and your friend bond because your weddings will be linked. And then the writer said no. And it doesn't matter who it is, no one's proposing on her wedding. Then the partner mumbled something about, I don't need your permission anyway. And so the writer was like, I don't want to ruin my friend's proposal, but I'm not going to have this. So she called the friend and told the friend that this is what happened with your partner. So now there's a huge fight between them, and the partner is like, she thinks she's gonna like end. The writer's friend is saying, this might be the end of our relationship. So the partner's now called the writer back and said, you've ruined your friend's proposal, you've ruined our relationship, like you're so selfish. And now the writer is asking, ṣé mi ni mo ní wàhálà pé mo bà proposal àti relationship ọ̀rẹ́ mi jẹ́?
Kò lè possible. Kò lè what? Possible.
Kí ló dé?
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Skip Saturday. Say my wedding's on Saturday, Sunday. Any other day nínú week.
Ṣé o fẹ́ bond pẹ̀lú best friend ẹ ni?
A ti bond. If we're best friends, we are bonded. We are.
Ah, wedding yìí máa wà linked.
Oh my, di bridesmaid, àbí maid of honor. Linked already.
Perfect. Tí bá ti parí, ẹ ti ṣe titi yín tán ní reception.
No. Kò wọ́n tó bẹ́ẹ̀. Wọ́n obìnrin yẹn kò lẹ́kọ̀ọ́, partner yẹn kò lẹ́kọ̀ọ́.
Wow, that's brilliant.
Kò lẹ́kọ̀ọ́.
Kò lẹ́.
Rubbish.
So kí ló rò as ọkùnrin? Ṣé ó máa ṣe é bákan tí ẹnìkan wá ní pé òun fẹ́, so ẹ fẹ́ ṣèyàwó, ẹnìkan wá ní pé òun fẹ́ ṣe proposal ní ọjọ́ ìgbéyàwó ẹ̀, kí ló rò?
I would máa present ẹ sí partner mi. But bóyá, ó máa happy with the idea.
Kò dáa. Kò ní happy.
But mi ò ní kò bother mi tó yẹn.
Nǹkan tí mo rò nìyẹn, àwọn ọkùnrin ò kí ń ronú ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn ọkùnrin Ah.
Kò bother mi tó yẹn. But ultimately it depends what, yeah.
Ó máa bother mi o.
Ṣùgbọ́n nínú nǹkan tẹ́ni yìí kọ fún wa, ṣé òun ló ní wàhálà?
Ẹni yẹn tó fẹ́ ṣe proposal ní wedding writer yẹn kò lẹ́kọ̀ọ́ rárá.
Yeah. Kò lẹ́kọ̀ọ́, like, and torí pé so partner yẹn àti obìnrin tó ń ṣe wedding wọ́n ṣé wọ́n wà okay?
Not really.
So mo fẹ́ mọ reason partner fẹ́ ṣe nínú ṣe ní wedding mi, torí if we're not even like à ń ṣe ọ̀rẹ́, kí ló dé?
Ẹ ó ń sọ pé kó ronú pa ọ̀rẹ́ ẹ̀.
But ọ̀rẹ́ mi, bridesmaid, do you know what, the honor pé o fẹ́ like hold my dress, like it's a big honor, that's enough.
So O ò lè gbà.
Ìyẹn ti tó. Mi ò lè gbà. Sorry, ọ̀rẹ́ Bestie, ẹ gbọ́, partner bestie, gbọ́ ọ̀rọ̀ mi o, mi ò bá.
O dẹ̀ rò pé kò sí nǹkan tó ṣe.
Kò dáa, kò dáa. Ìwọ ńkọ́?
Èmi.
That's good.
Inú mi ò ní dùn láti bà ìyàlẹ́nu yẹn jẹ́. Like the surprise. I won't want to ruin the surprise for my friend because if someone's gonna propose to you, you don't want to know. So màá ronú pa ẹ̀, ṣùgbọ́n màá sọ fún ẹni yẹn pé wò ó, ṣọ́ra ẹ o. Ah, mi ò mọ̀, mi ò mọ̀. Because like I don't know, once you ruin someone's like proposal, you can't take that back. But then like what you did say is true because in the long version, sorry, ẹni yẹn sọ pé òun àti partner yẹn wọ́n ti ń jà láìpẹ́ yìí anyway. So ìjà yìí nìkan kọ́ ló jẹ́ kán fẹ́ túká. Wọ́n ti níjà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n mi ò ní fẹ́ jẹ́ ẹni tó jẹ́ pé torí ti tèmi tó máa ń sọ ìtàn wọn, when they tell the story of how they break up, orúkọ mi ló máa wà níbẹ̀. Pé mo fẹ́ propose sí, I almost became a bride, ṣùgbọ́n ọ̀rẹ́ mi, mi ò ní fẹ́. Ṣùgbọ́n má propose mi ní wedding ṣá.
Excuse rubbish nìyẹn. Excuse rubbish nìyẹn. No, kò lè pass.
Okay. Nǹkan kẹta. So this writer crochets items as a hobby. So this is not their job. They just do it for fun sometimes. They have a website where they sell patterns and tips. They don't sell the things they make really. They sell like patterns. But once in a while, they'll make something and they'll put it on the website to sell. They have a friend who's always asking them to make things for free.
And they want things that are complex and that takes a lot, lot of time, but they don't want to wait. Like if it takes 2 months to do something at leisure, they want it in a week. So you have to put all your energy into it, and they don't want to pay for anything. So one day, the writer posted a complex cardigan on their website because they made it and then wanted to put it up there. The friend was like, "Oh, I want that. Can you make me one?" The writer had enough, so she said that the cardigan cost $400, even though she really would have charged $75 if she'd waited 2 months to make it. The friend is saying she's greedy and that the item doesn't cost that much, so why are you lying and trying to get $400 out of me? So is the writer, ṣé writer yẹn ló ní wàhálà tó fi sọ pé $400 nígbà tó mọ̀ pé $75 òun máa sọ fẹ́ lómi? Kí lẹ rò?
Owó láyé, owó láyé, ṣùgbọ́n 400 sí 75, difference yẹn ó pọ̀ gan, ó pọ̀ gan, ó ti tóbi jù. Ah, mi ò ní sọ pé ẹni tó ń ṣe kò ṣe, mi ò ní sọ pé ẹni yẹn greedy. And also ọ̀rẹ́ yẹn, bóyá orí ń fọ́. Ó ní láti máa smart ní, understand pé iṣẹ́ yẹn kò easy rárá, but 400 to 75 ó ti pọ̀.
I like àti take advantage. So for example, a fẹ́ patronize àwọn ọ̀rẹ́ wa torí àwọn ọ̀rẹ́ wa ni. So for example, if I wanted to start, mo fẹ́ ṣe irun, mo máa ọ̀rẹ́ àbí màmá, a máa, okay, mama, sorry, but I máa charge torí you don't want to get comfortable. Do you know what I mean? That's the beginning of it. If out of my own heart, mo fẹ́ ṣe nǹkan fún ẹ, then okay, cool. But moment tó máa demand, mo máa sọ pé no. But ọ̀rẹ́, do you know what? 400 ni. But I think if you're ọ̀rẹ́, then o máa láti communication máa láti be has to be there.
Mo fẹ́ràn nǹkan tó sọ nípa a máa ń fẹ́ lo àwọn ọ̀rẹ́ wa. Torí ìgbà tí ọ̀rẹ́ mi kan fẹ́ kọ́ Yorùbá, mo fẹ́ pé ó máa fún ẹ discount. Ó ní no, má fún mi ní discount, sọ fún mi tó máa gbà. And I was like, because it's like Mi ò ronú bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n ó rò pé kí ló tó fi máa fún mi ní discount, because mo fẹ́ lo àsìkò ẹ, mo fẹ́ lo iṣẹ́ ẹ, mo fẹ́ lo irinṣẹ́ ẹ, iṣẹ́ ẹ ni, jẹ́ kí n sanwó.
Ọ̀rẹ́ gidi ọ̀rẹ́ gidi.
So láti sanwó.
Yeah. So ṣáà sọ pé òun ló ní wàhálà tó fi pé kò kí ṣe nítorí pé kò fẹ́ ṣe o tó fi pé 400 nígbà tó mọ̀ pé ó jẹ́ 75.
Torí ó she should have just said it that mi ò fẹ́ ṣe o, £75, $75. Yeah, so I'll say yeah in this situation.
Okay. Kí ló rò? Ṣé òun ló ní wàhálà?
Bẹ́ẹ̀ni, ó ní láti explain situation fún ọ̀rẹ́ yẹn pé nǹkan báyìí ló ṣe máa ń lọ. So yeah.
Torí ó ń parọ́, kò dẹ̀ lie, wasted lie.
See, I do do one-on-one lessons. If you would like to take one-on-one lessons with me, I teach Yoruba in all different levels, beginner, intermediate, advanced, for children and adults. So if you would like to learn more about taking one-on-one Yoruba lessons and growing your Yoruba and just strengthening it, and really, this is the year. Make sure you send me an email at yorubalessons@gmail.com, or you can visit my website, yorubalessons.com, where you can book a class directly. And also, we're going to Nigeria this year. We're going to Lagos, Nigeria in December 2023. It's a group trip for all those who want to go to Nigeria with people who are like them or want to see a different side of Nigeria than they're used to seeing. You can also join us this year in December. There's only 5 spaces left. So if you'd like to join us, you can do so by going to yorubalessons.com/travel. Or you can just send me an email and I'll give you all the information. The link will also be down below in the description box and in the comment section. Ó dàbọ̀.